Láti kí yín tán. Wàláhì, àwọn jàmáà sì fẹ́ gbọ́ ohùn yín. Òun ni wípé a ṣàkíyèsí pé lásìkò tá a wà yìí, gbogbo àwọn nǹkan tọ́lọ́run fi ṣàánú wa nínú ẹ̀sìn, ìrun wà ń bẹ, yàtọ̀ sáwọn ọ̀run tó jọ́ràn yàn. Àwọn nǹkan mìíràn tó wà tọ́lọ́run sọ pé ní tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí, tẹ́ ẹ bá ṣe kòńgẹ́ rẹ̀, oríire ni fún yín, gbígbàdúrà ni fún yín. Inú ẹ̀ náà ni Lailatul Qadri náà wà, inú ẹ̀ náà ni Ramadan náà yìí wà. A máa wá ṣàkíyèsí pé tòun ti gbogbo àwọn nǹkan yìí, èyí ṣe tìlù tún rí báyìí tí gbígbàdúrà kásẹ̀ lẹ̀. Àwọn tá a fẹ́ tì síwájú yín nù, kọ́lọ̀ kó mọ́sà sí rọrùn. Bismillah.
فسبحان الذي عرف مطالبنا كذا هدفا، لا أنت إلهنا المعطي تفوق صفات من وصفا، بقدرته تجلى من رأينا أنه شرفا، بقدرته تجلى من رأينا أنه شرفا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين المجيب الذي إذا دعاه عبد أجابه.
Allah.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adọ́pẹ́ fún Ọlọ́run. Àtúndúpẹ́ fọ́lọ́run tààrà.
Alhamdulillah.
Àwọn kan lájọ bẹ̀rẹ̀ àti ẹ̀jọ́ dájọ́ pé abẹ́ Ramadan kò sójú ayé wọn. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ mẹ́wàá àkọ́kọ́ kò sójú wọn. Àwọn kan jọ ti dé mẹ́wàá ẹ̀kejì kò sójú wọn. Àwọn kan wá bá dé mẹ́wàá ẹlẹ́kẹta ń pé ẹkú mọ̀rọ̀ ọdún báyìí tó Ọlọ́run jẹ́ àjọ sọdún náà láyọ̀.
Àmín.
Àdúgbò fọlọ́run tó dá wa sí di àsìkò yìí. A sì kẹ́ àti ìgẹ̀ àlékún ẹ̀kọ́ ló ń bá sí fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì tó ní àdúà mukhul ìbàdà. Ànábì ló sọ bẹ́ẹ̀. Orin tí ń jẹ́ múdùmúdù ẹ̀sìn gangan, àdúà ni. Àdúà ni. Tí ò bá ti sí ká bẹ Ọlọ́run ọba mọ́, Ọlọ́run máa bínú. Ìtòsẹ́ ẹlẹ́lòmíì ó da ẹ̀yin ní ẹlòmíì tẹ́ni nìyẹn, ẹ lọ́ máa kọjú síra yín. Ntọ́fẹ́ náà ní ká máa béèrè nǹkan lọ́wọ́ rẹ kí inú rẹ máa dùn. Kò sí Ọlọ́run ọba. Ujibuka kulla waqtin ya habibi.
Ujibuka kulla waqtin ya habibi. Liyal alitafu fatlubni tajidni.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. N tó sì sọ ẹnu nìkan ò gbá àfọlọ́run.
Ujibuka kulla waqtin ya habibi. Liyal alitafu fatlubni tajidni.
Ó ní wọ ẹrú mi tó ń pè mí. Torí ẹni tí bá ti ń pè Ọlọ́run, ẹrú Ọlọ́run ni. Ó ní jí ó lọ yí ẹ, ujibuka kulla waqtin. Kò sí àsìkò tó pè mí tì ní dọ́ọ̀lùn. Máa bọ̀ lóru ọba mi lọ́lọ́run. Bọ̀dé lọ́sàn-án ọba mi lọ́lọ́run. Èmi lèmi tí ń ṣe lọ́wọ́ kò dí láti má dà yín lóhùn. Kò sí olówó náà tá lè lówó lọ bá àbí alágbára àbí nípò kan. Yóò lásìkò tí ó kàrà máa pé ń ṣe nǹkan lọ́wọ́. Ọlọ́run ni ò ní pé ń èèyàn bílíọ̀nù máa pé lẹ́ẹ̀kan náà yóò sì máa dá lẹ́ẹ̀kan náà.
Ujibuka kulla waqtin ya habibi. Liyal alitafu fatlubni tajidni.
Tẹnìkan tún wá dí tẹnìkan lọ́wọ́ níwájú ẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́sìn kí n tún wá gbé fóònù wọn dà ẹ jẹ́ ń sọ kan tán kí n tó dá kan lóhùn. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Yóò máa dá lóhùn papọ̀ lórí nǹkan tí ò papọ̀ tá a gbé lọ síwájú ẹ̀.
Ujibuka kulla waqtin Ya habibi.
Níta gbọ́dọ̀ papọ̀.
Liyal alitafu واطلبني تجدني.
Ọlọ́run kì í ṣe òfin kan lẹ́sìn kan, ń ṣe gbogbo ẹ̀ náà ni pẹ̀lú àsìkò tó kọ́ pé wọ́n mọ̀ ṣe. Akí Ọlọ́run, akí ànábì náà, akí àwọn àfáà wa, bàbá wa àfáà àgbà, akí wọn, bàbá wa Aláàjì àgbà tẹ́ńbẹ́ náà wọn kàrámọ́tò, bàbá wa àfáà àgbà, akí wọn, wọn kú sẹ́, wọn kú wájú. Gbogbo ọmọ kí Aláàjì àgbà ni wọn, kí àfáà àgbà ni, bàbá oníwàásí àgbáyé, bàbá Sheikh Adam, akí wọn. Gbogbo àwọn àfáà ńláńlá, wọn zùmọ̀rá, akí wọn. Bàbá alágbàjì ni àti àfáà tuntun kọ́ bàbá alágbàjì, àtúnkí wọn. Gbogbo àfáà bẹ́ẹ̀ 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 ńláńlá àtàntí òkè lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, torí àwa là ń yà á. Àwọn mi ò gbọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta kéwú, àsì tó ká ní wọ́n yé sàfà.
Allah.
Ọlọ́run gan sọ pé àfáà ni wọ́n gẹ́ gbà pé àfáà làwọn. Ṣùgbọ́n tó àwa là ń bu là ń là ní òjá ní ìbọ̀ fáwọn àfáà mi tí ìbá ti ṣe àfáà wa mọ́ tí ó sì bójú mu. Because láì tí àwọn àfáà wa ńláńlá wà, àwọn náà sọ pé kò sẹ́lòmíì níbẹ̀ mọ́. Wọn sọ bẹ́ẹ̀. Kò sí ẹni tó déwájú tí ò bá àyàn kan níwájú àbí kan jọ dé nígbà kan náà.
Allah.
A kí gbogbo wọn kú sẹ́, àwọn tí wọ́n wà láyé lọ́mọdé ayé dàrú mọ́ wọn lọ́wọ́. Ẹ̀kẹ́ bá wà lájí àgbà tòní, Ọlọ́run bá mójútó wọn. Nípa nǹkan tí ẹbí mi, akí bàbá wa ẹ́míà.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي.
A sì kí bàbá wa ọlọ́fà, gbogbo lọ́ba lọ́ba, kí wọn, akí gómìnà, akí gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba, Ọlọ́run bá mójútó wọn. Ní tí ẹbí mi, gẹ́gẹ́ bí nǹkan tí ẹbí mi mọ́wọn sàáyè ẹ̀fọ́ sùúrù dára, à ó kọ́ lánàá sùúrù dáa.
Hayyakum Allah.
Gbogbo tá a bá ti yọ sùúrù kó ń bẹ, nǹkan náà kábùkù kan yìí. Sùúrù yìí pọ̀ jù, kì í pọ̀ jù kẹ́ ó wá ní sùúrù jù ní òjò dáa fún ìsọkúsọ ni.
Allah.
Sùúrù yìí pọ̀ jù, agídí ni ò dáa.
Allah.
Gbogbo tí agídí bá ti lè wọ̀, agídí ò ní wọ nǹkan ilá ṣáánà o, yóò kó àbùkù bá nǹkan náà ni. Sùúrù ò sì ní wọ nǹkan ilá zànà o, yóò kó yìí bá ní. Wọ́n máa kí ẹ sùúrù kan pé ọ̀ká rẹ̀ ọkọ̀ àwọn ara, àmọ́ alágídí kò tán ọ, àbùkù kàn ọ́. Mo ní gbẹ̀yìn alágídí ó kọ́ yìí lẹ́kí gbogbo àjọ máa jẹ́ sùúrù dára.
Allah.
Ẹ kú iṣẹ́.
Hayyakum Allah.
Akíwọ́ àwọn elétò tẹ́ ń jọ ń ṣètò látijọ́ ẹ̀ mo kàn tán ti wá ṣáájú mi náà, àjọ kú iṣẹ́ papọ̀. Bí Ramadan ṣe fẹ́ tán lónìí pẹ̀lú ògo Ọlọ́run, tí pẹ̀lú ògo Ọlọ́run tá a kírun lọ́la pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run, Ọlọ́run tó jọ́la náà kó bá wa dáadáa.
Allah.
آمين.
Kì í ṣe pé àdúrà ni ò gbà mọ́,
Ìṣèpàdúrà ni ò gbà mọ́.
àdúrà ò sí nígbà yìí.
Allah.
Kì í ṣàdúrà ni ò gbà mọ́, àwọn tá a gbàdúrà wọn ló kéré láyé.
La ilaha illallah.
Ẹ gbọ́, kì í ṣe àdúrà ni ò gbà, àdúrà sì ń gbà. Àmọ́ àwọn tá a gbàdúrà tí àdúrà wọn ó gbà tọ́lọ̀ pé ń tọ́ fẹ́ mo fún ọ, àwọn ló kéré.
La ilaha illallah.
Ẹ gbọ́ dáadáa. Bí yóò bá ti sí Ọlọ́run mọ́, tọ́lọ́run sì máa bẹ lápàdúrà ò ṣe kí ni kò gbà.
Kò gbà lẹ́nà.
Àdúrà ń gbà, àmọ́ àwọn tá a gbàdúrà tí a gbàdúrà wọn, ẹ gbọ́,
Àwọn tí wọ́n ṣàdúrà tá a mọ̀ pé yẹn ní ń ṣàdúrà yìí, táwa gbàdúrà rẹ̀, táwa torí rẹ̀ ṣàánú ayé.
àbí èèyàn gidi tá a ṣe fún, torí méjì ni wọn nù kó ṣe pé a fẹ́ èèyàn gidi tí ó ṣe wọn kéré, àbí ká ní èèyàn gidi tá a tún wá ṣàdúrà fún wọn kéré.
Náà. La ilaha illallah.
A sì yàn nánà méjèèjì lónìí.
Allah.
Tá a bá ní àfa ń ṣàdúrà, Ọlọ́run jẹ́dúrà owó gbà, Ọlọ́run mọ́dàlámọ̀ rí warú sáà tá à ń ṣe fún gan-an ṣe ń nídìí àdúrà kó gbà ní. Àbí mò ń fìyẹn kí ọ̀gá tiwa, aṣáájú wa, bàbá tiwa, bàbá wa mọ́mú wa àgbà, Grand Imam gbogbo tí ń jẹ́ Kwara State yányán, ṣéèhù
Allah. Allah. Sheikh. Sheikh.
bàbá dáadáa, bàbá dáadáa, bàbá dáadáa, bàbá mà dáa púpọ̀,
Wallahu ya'simuka minan. Allahu akbar. Àwọn náà ti wá sórí ètò yìí.
bàbá dáa púpọ̀, wọ́n dáadáa gidi gan.
Hausul Ulama.
Tánàbí sọ pé Ẹ̀ẹ́kẹ́ lọ bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó nígbà wo ní ìfìmọ̀ bí wọ́n ń ṣe dáadáa bí ń ṣe tí ò dáa. Ó ní idha sami'ta an-nasa yaqulun bí annaka qad ahsanta wa qad ahsanta.
Allah.
Tọ́yìn bá ti ń sọ pé annaka qad ahsanta, pé ó ṣe dáadáa, qad ahsanta, ó ṣe dáadáa. Idha qila wa in qila an qad asa'ata faqad asa'ata.
La ilaha illallah.
Tí a bá sọ pé ọ̀dà ọ̀dà náà ni a sọ.
Allahu akbar.
Lẹ́yìn ànábì tó náà sọ pé ànábì Muhammad o, ìwà gidi níbẹ̀ fún tó tún yà ànábì kọ̀ọ̀kan bí ànábì Ibrahim, ànábì Ismail, ó ti dákẹ́.
Sallallahu alayhi wa sallam.
Àwa ló kù tá a máa ròyìn ara wa. Mo kí bàbá púpọ̀, wọ́n kú sẹ́yìn, wọ́n sì kú àgbà lórí wa, wọ́n kù sí bàbá lọ́wọ́ lórí ọlọ́ọ̀jẹ́ wọn kú àjẹpẹ́
Allah.
Àmín.
àti gbogbo kábínẹ̀tì wọn, mo kí wọn bẹ́ẹ̀. Ní gẹ́gẹ́ bí tẹ́ wá béèrè pé kí ló dé tádùá òfin gbà mọ́, àdúrà ń gbà méjì ni. Ẹni tí yóò ṣe àdúrà tí ó gbà, wọ́n ti kiri àdúrà ń gbà fúnra ara rẹ̀ níbi tó wà. Ẹni tí yóò gba àdúrà, ẹni tí yóò ṣàdúrà tádùá òfin gbà bíntín. Àwọn tá a tún wá ṣàdúrà fún, torí méjì lọ́lọ́ máa wò, ǹjẹ́ tá à ń ṣe fún gan tiẹ̀ mọ́ lọ́hùn.
Oh oh.
Àwa tí ń bẹ lọ́hùn fún kọ́lọ̀ ń jígbà wó dáa, kọ́lọ̀ ń jí nǹkan wó tòrò, àwa kí lọ tí pọ̀ ju mọ́ṣáláṣí lọ yìí.
La ilaha illallah.
Àáfàá kan ládùúgbò kan ń regbè 1 million ló yípo. Bóun ni ó ṣe bẹ lọ́hùn fún ọ tí ó gbà kárí, aburú ti pọ̀ ju dáadáa lọ ládùúgbò yẹn. Kí ni òjádùn ọgbà mọ́? Kí ni mo tí òjádùn ọgbà mọ́ pọ̀ méjìlá mo fẹ́ dàpọ̀. Asbábù raddi du'ai wa adam istijabatihi. Àkọ́kọ́, asbábù adam istijabati du'a.
Allah.
Kí ni àwọn okùnfà tí wọ́n fi máa dá àdúrà padà pé wọ́n tó ṣe mo kọ́ tí ọ̀rọ̀ rùn?
Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀.
Ẹ ẹ́ ṣe pé mo kọ́ ọ́, mo kọ́ ọ́.
Subhanallah.
Àmì òpó ọlọ́run làbẹ́ẹ̀ka láwọn ọmọ làbẹ́ẹ̀ka ọlọ́run làbẹ́ẹ̀ka làkẹ́mi ò gbà tiẹ̀ wọ́n á sọ àdé kẹ́kọ́ dà wọ́n ní sóríire.
Subhanallah. La ilaha illallah.
Kí ló ń pè mí fún? Ẹnu wo lọ́ọ́ fi pè mí? Ṣérú ẹ̀ ní pè mí tí ń dáhùn?
La ilaha illallah.
Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa àsín là pé bíi tàtijọ́ mọ̀. Gbogbo àfáà tí wọ́n bẹ náà níjọ́un, wọn ò ní nǹkan tó fi ṣèdúró pé Ọlọ́run wọlá nǹkan báyìí, bíi pé Ọlọ́run wọlá pé ń súnmọ́ bí olóbìnrin rí.
Allah. Kai.
Tálàjí àgbà máa sọ ọ́,
La ilaha illallah.
tí n bá dẹ̀ ṣe rí kọ́ mọ́ ṣe nǹkan báyìí, àmọ́ tí n bá ṣe kọ́ ṣe nǹkan báyìí, tí sì ń rí bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì, n ò mutí rí.
Kai.
N ta fi lè present pé bá a bẹ lọ́nà, because wanted kò ní lọ béèlì ẹlẹ́wọ̀n ọ̀gá wọn wà criminal tọ́lọ̀ nǹkan bínú sí lọ́wọ́lọ́wọ́.
La ilaha illallah.
Àwa kọ̀rọ̀ ló bá pé mo yá lídùú wa lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ sì ń wa tó fi àjẹ́ tẹ́lẹ̀, so àtún àtọ́ tó kó lọ́wọ́ ẹni ìyá ni ẹ́.
La ilaha illallah.
Kákọ́ béèrè náà gbogbo wa kí ní gbogbo wa tálẹ́ni náà tí wàá pé Ọlọ́run wọlá àkọ́kọ́ èmi àti ẹ bó ṣe rí, wọlá tí mò ń ṣe dáadáa tí èèyàn ò mọ̀, ìwọ nìkan ló mọ̀. Mo fẹ́ báyìí. Ṣé níbi tó ti jẹ́ pé báfò bá ti fi ọtí fọ hàn tún nísìn, wọn tí ì ṣe nǹkan kan. Bí wọn bá ti lo páàtì èèyàn kan gún mọ́ nǹkan, wọn tí ì mọ́ra wọn láàfáà.
Allah.
Ẹ̀sùn aládùúrà ó gbà. Àwọn gan táyì sọ náà, kéèyàn ó ṣẹ̀ à kó wá fẹ́ túbá kó ń ṣẹ̀, kó wá lọ mú ẹni tó náà ti ṣẹ̀ lọ́wọ́ lẹ́yìn táwọn wá ta fẹ́ lù tẹ́lẹ̀. Ọ̀rọ̀ àrùn bọ́ǹbù lọ́wọ́ nù, wọ́n jọ jẹ fòóyà ni ìyẹn dúró báwọn. Àbí kéèyàn rẹ́ni gidi mú lọ pé mo wá bá ń forí jìn lágbájá, ṣe pé ẹ tó mú yàn náà ń da, ẹ tẹ́ mú lọ́wọ́ tó ń ṣe bí wèrè, èyí tẹ́ bẹ̀ wọ́n ti tó bá wú nǹkan máa gba ẹ̀bẹ̀ ẹ̀hìn, ṣe pé yóò wá tún jìyà kún méjèèjì ní í ṣe àpọ̀
Ah. Ìyà. La ilaha illallah. Allah.
méjèèjì. Àkọ́kọ́ ń tí wọ́n fi tí Ọlọ́run fi ń dá àdúrà padà tádùn òfin gbà mọ́, òun náà ní kí ni aklul haram, Àtẹni tí ó bẹ lọ́hùn, àtẹni tí wọ́n bẹ lọ́hùn fún, èèwọ̀ jíjẹ ti kárí wa báyìí.
La ilaha illallah.
Àwọn tí ó sọ fọ́nà pé ọ̀ sì rọ̀jò bọ́ọ̀ bá rọ lónìí tèmi lágbájá kọ ọ̀rọ̀ òun, àwọn wá dà mọ́ nísìnyí mú wa. Èyí lẹ́bi ọ̀rọ̀ bàbá imam.
À ń tẹ̀lé yín.
Ètò ń wá dà sẹ́ẹ̀ tó sì ní aṣọ wa haram, abẹ́ẹ̀kọ́ ni bàtà wa haram, oúnjẹ wa haram,
Jíjẹ wa. Wọ́n kò sí bil haram.
kálukú wa ti tẹ̀rí sínú haram báyìí. Bóòlù Ọlọ́run ó ṣe wá dáhùn?
Àdìsí òun sì dédé wa.
Tí a nù. Bóòlù wọn ó sì gbàdúrà wa? Bó aṣọ táwọ̀ táwọn fi bẹ lọ́hùn èèwọ̀ ni, orí tẹ́tà jòkólé gan ọ̀nà àràmù ló gbà wá.
Ẹran tá a pa tá a la fẹ́ fi sá.
Ẹran
Ó ó.
ẹran pípa bàbá, bóòlù Ọlọ́run ó ṣe dáhùn? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kílátù lè jásìmì fi du'a'i wa tarkul ilha'i. Òun náà ní ń pè ní Allahu fi du'a'i.
Allah.
Bóòlù àdúrà sì fẹ́ gbà, èrè là ń ṣe lórí àdúrà nísìnyí,
La ilaha illallah.
kò sí bùkà ùmọ̀ tí ó máa bẹ Ọlọ́run tó mi máa dà lójú wọn.
Allah.
Ẹni a fẹ́ bẹ Ọlọ́run fún bàbá, tá a fẹ́ bẹ Ọlọ́run fún, yóò wá ní ẹ máa ṣàdúrà lọ, òun mutí lọ lókè.
La ilaha illallah.
Yóò wá dé aníbólẹ́ bá dé ẹ ti ké tán ẹ̀sìn fati ẹ̀ máa lọ. Ǹjọ́ tiẹ̀ ká Ọlọ́run tá a fẹ́ bẹ̀ fún, ǹjọ́ tiẹ̀ ká sí ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tẹ́bí mi lágbára o, yóò ràn gbára wo ṣé só kà á sí.
Yeah.
Àáfàá tí ń pe Ọlọ́run lọ́wọ́, alamana la ilaha illallah, ó tún receive call. Hello, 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 àlè ní bá sọ̀rọ̀ lọ́wọ́ o.
La ilaha illallah.
Erékeré lórí àdúrà. Àwọn agàntà ẹ̀sọ́ náà ká máa relate because wá sí àmọ́ mú ohun tó jìnnà wá sọ̀rọ̀ tó súnmọ́ ni. Ọmọ kan fẹ́ gbowó oúnjẹ, ah dáàdì mi ẹ ṣe wọn wà náà, ọlọ́jẹ jẹun àwa náà sanjọ́, wọn á ti ra bàtà ọdún ìkan wá dé aláìní ra bàtà. Àwa sórí eléyìí pé sá.
Òun kọ́ jìyà pé lè rò pé ná.
Àṣì Ọlọ́run fún rẹ̀ fẹ́ ká déwájú nǹkan serious.
Allahu akbar.
Kọ́mọ kó wọ́n sí erékeré. Torí pé ànábì náà sì sọ,
Allahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
ànábì ló sọ̀rọ̀, ànábì tiwa.
Allah
Kí n sọ bàbá bàbá mọ̀ jẹ́, ànábì tiwa, ọ̀gá tiwa Muhammad.
Allah. Allahu akbar.
Ọ̀nà máa ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Mu'allim al-khair. Bàbá dáadáa tí a kọ́ ní tó dáa tó pọ̀.
Allah.
Ànábì ní gbogbo ẹ̀yin ìjọ mi o, ud'u Allah ta'ala wa antum muqinuna bil ijaba.
Allah.
Ẹ pè Ọlọ́run tààrà bí wọ́n ti pè é. Tẹ́ bá wá ń pè Ọlọ́run lọ́wọ́ yẹn, ẹ wá gbà, ẹ gbà dénúdénú pé àdúrà yín ó gbà. Tó dára tí ò jáde ó gbà mọ́, kí ní láti lè yaqini billah. Ẹlòmíì ò gbà pọ́lọ́run tó ń pè gan lè ṣe tó ń fẹ́. Àlìyàkín
Allah.
ká gbà pé àlẹ́ lòmíì àfọlọ́run tá à ń pè.
Allah.
Pé àlẹ́ lòmíì tá à ń lọ kébà àfọlọ́run yìí. Kí ní láti lè yaqin billah wa antum muqinuna bil ijaba.
Allah.
Ẹ pè Ọlọ́run, ẹ wá jẹ́ ó dá yín lójú pé yóò dá yín lóhùn. Èyí táwọn ará jọ nínú làdúrà wọn fi ń gbà kíákíá.
Allah.
Torí wọn ò wo bòmíì. Ọba yìí náà ni wọ́n ń pè. Sáà gbà pé yóò gbà ni. Àgbà pé yóò gbà àkànṣe àdúrà ni. Ó ní wa'lamu anna Allaha la yastajibu du'aan min qalbin ghafilin lahi.
La ilaha illallah. Àwọn aláṣẹ rédíò Kwara wọ́n ní àti Mainland FM àti Kàkàkí FM ọ̀nà méjèèjì náà láti mọ gbọ́ ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣètò àti ń gbọ́ lọ́nà méjèèjì báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n máa gbọ́ ẹ káàkiri ayé dáadáa.
Ó sì dago 2:30 ká tó mẹ́nu dúró pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn náà wọ́n tún kọ síbẹ̀ bẹ́ẹ̀.
Àgbàlagbà. Wọ́n máa ṣe. Ọlọ́run fẹ́ràn àwọn náà.
Àmín.
Wọ́n sì máa lọ wájú sí i. Ètò wa ní dàrú mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Wọ́n sì máa rí promotion upon promotion ni.
Allahumma àmín. Àmín. Àmín.
Wọn ní wálẹ̀.
Àmín.
Ọlọ́run ní demote wọn.
Allah.
Ọlọ́run tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run.
Allah.
Ọlá pé àdúrà náà là ń sọ lọ́wọ́ yìí náà. Ẹ pé Ọlọ́run, ẹ sì gbà pé yóò fún yín. Kí tún wá rí létí ẹ̀ má wà nísìn. Bàbá àwọn kan lè jẹ́, bàbá àwọn kan lèmi náà jẹ́. Kó wa ní àárà sọdún àsìkò mọ̀ náà pẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe.
Ah.
Ọ wà ní sẹ́ńtọ̀ sọnù ń wà ní ṣe.
Ní ṣe.
Ṣe pé n ti ń da aláàmú nìyẹn o.
Yóò tó ń bẹ láàrin àwa àtọlọ́hun nísìn, à ń dá òtún Ọlọ́hun.
Láàrin àwọn àtọ́lọ́ ń ló pọ̀jù, ń ló pọ̀jù, ń ló pọ̀jù, ń ló pọ̀jù.
Allah.
Ọlọ́run ò sì fẹ́ ká pè òun ká tún wá ronú pé sóun ó ṣe é ni.
La ilaha illallah.
Àbóhun ò ṣe é, ohun tí yóò máa dùn ni pé gbàtà pé òun ní ṣe é.
Lọ bẹ̀ mí sí.
Ìmáàmù ẹ̀ gbọ́ sùúrù dára, ẹ̀ gbọ́ sùúrù dára.
Ń gbọ́ yín. Èsì ń bò mí ọ̀dọ̀ yín. Ọ̀dọ̀ yín mú wa.
Torí ó kọ́ yín náà wà bí tí mo ń jáde àgbà. Mo sì wí jáde nísìn.
Náà.
Ó ti dé tòsí.
Allah. Alhamdulillah.
Kí ló
نحن ندعو الإله في كل كرب
gbogbo nǹkan là ń pọ̀ náà sí tí ó dùn máa.
ثم ننساه عند كشف الكروب.
Bádùn àbágbà tán sáárá tí ọlọ́mọ ni.
La ilaha illallah.
Inda kashfil kurub. Àrántí ẹ̀ mọ́.
كيف نرجو إجابة لدعائه قد سددنا طريقها بذنوبي.
Ẹlẹ́ẹ̀kẹfà lẹ́yìn wà. Ń sẹ̀dán náà lórí ẹ̀ ni.
حياكم الله. أكرمكم الله.
Ọkàn wí kalẹ̀ ni. Wọ́n lè wá fèsì lórí ẹ̀.
Allah.
Sáàmọ̀dájú ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ànábì lọ́lọ́run ò ní gbàdúrà ọkàn tó ṣe pé ráàfin ń fi Ọlọ́run. Ọlọ́run tí sì ń pé ó jòkó síbẹ̀ láàhìn.
Illallah.
Tí ń pọ̀ náà ti ń ṣeré. Ká máa ṣàdúrà ká máa jáde nílé kan náà láìláìlá. Ẹlòmíì tí ẹ̀ sọ Ọlọ́run dìbò dáre. Mọ̀ ìyá sẹ́bí ibi àdúrà. Ẹlòmíì ló ń lóhun wà ní kálúwà. Kálúwà ló pera rẹ o.
Bẹ́ẹ̀ni.
Ibi téèyàn ò ti rí ni níbi ìparamọ́ yóò tó máa yára rẹ bó ti kó tẹ̀síwá síwájú. Wọn ni àjáde kálúwà lọ́túnla yóò wá yà sórí kínní ẹ dákun Facebook wọn lè bá mọ̀ pé yóò jáde tẹ̀pẹ́ tí ń ṣeré nù.
La ilaha. Facebook. Halwa.
Wọ́n wá sọ Ọlọ́run déré. Ń fọlọ́hún ń ṣeré.
La ilaha illallah.
Ń fi rẹ̀ ṣeré. Àlùkìdá. Tàǹjẹ́tàǹjẹ́ ń tàn ra ẹ̀ jẹ. Ń tàn rẹ̀ jẹ ni.
La ilaha illallah.
Àmì ìtẹ̀ ní nísìn. Àwọn afẹ́ jáde kálúwà. Tẹ́nìkan ọ̀mọ̀ pọ̀ ọlọ́ọ̀ wọlé. Yóò ṣe wá tẹ káàdì. Invitation card. Pé mo fẹ́ jáde. Jáde lọ bó.
Ah ah.
Táǹdẹ̀ ń sẹ́. Sẹ̀rímọ́nì náà tún wá wà lọ́tọ̀ pé a fẹ́ jáde àdúrà. A fẹ́ jáde àdúrà. Wọ́n tún wá máa sọ wọ́n ta kánópì. Wọ́n ti yan alága jáde àdúrà. Tẹ́ tó wà nínú náà yẹn prógámù pé àjáde ìjọba ẹ̀tẹ̀ káàdì báyìí o, ẹ̀rí kan máa sọ báyìí. Ṣé sì wọ́n sì wà níwájú Ọlọ́run náà lórí àyè rẹ́gbẹ̀.
Allah.
Àtúnwá tẹ̀síwájú. Tí wọ́n fi ń dá àdúrà padà tí ò fi gbà mọ́, ó ní àlè ìjálù fi ìjábá ti dùá ì. Kó má sí sùúrù, sùúrù pọ̀ lẹ́yìn jẹ́.
Sùúrù dára.
Sùúrù dáa, sùúrù dára lẹ́yìn.
Náà. Náà.
Kó wá ṣe pé ìyẹn wá sọ fọ́nà pé wọ́n á ti pè ọ́ látàárọ̀ ọ̀dà mi lóko tó dalẹ̀, irú èwo nu sọ fọ́nà ní condition ni. Sùúrù dára ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ dáadáa, ẹ̀ gbọ́.
Hayyakumullah. Náà.
Àlè ìjálù fi ìjábá ti dùá.
Ẹ̀yẹ̀ máa kánjú.
Kọ́ máa kánjú pé òní ló dìjẹ́ ta ọdún wà ní tí n bá fún ọmọ páàkì lọ sí n fún ọmọ.
Àwọn ẹ̀kọ́ ti ṣe nǹkan yìí. Subhanallah. Allah akbar.
Èmi lọ́ọ́ mọ̀ fún ní kọ̀ǹtínà bọ́lá bá ṣẹ́ dé wájú mi. Kí lèmi rẹ̀ dàpọ̀ tọ́bi ní tètè gbàdúrà rẹ̀ nígbà gbà pa àmọ́ wàá mọ̀. Èyí máa ń sìn àti ẹ máa gbé àdúrà lọ sọ́dọ̀ àwọn àfáà. Àdúrà àfáà ti gbà. Àbásìkò yóò sẹ́yà kúrò mọ́ ìwà ká inú fi wá ti.
سيكون ما هو كائن في وقته
في وقته
Allah.
وأخو الجهالة متعب محزون.
جهالتي متعب محزون.
Gbogbo tí ó ṣẹlẹ̀ Báwo sùúrù dára.
Hayyakumullah.
Ohun tí ó ṣẹlẹ̀ máa hùwà ká inú sayakunu fi waqtihi sayakunu máa hùwà ká inú fi waqtihi.
Subhanallah.
Gbogbo tí wọ́n béèrè pé wọ́n fẹ́ jẹ́ yìí náà sayakunu sá láìpẹ́ láì jìnnà yakunu sá lólò.
Bọ̀ wá di mímú sẹ́.
Yóò di mímú sẹ́ Àmọ́ fi waqtihi.
Àmọ́ lásìkò. Oh oh.
Àsìkò rẹ̀ ni wọ́n dúró dè mọ́.
La ilaha.
Wọn òní ló dìjẹta owó tí wọ́n ní ẹjẹ mi tí àwọn àfáà ni wọ́n san wọn àmà sánmà láàrin wa àti tani sọ bá. Promise àrẹ́bí inú tọ́nà sọ pé àwọn ìjọ rẹ̀ wọ́n jìyà tí wọ́n ṣe sùúrù tó ṣe kí nǹkan wọn tó ṣẹlẹ̀ lé lọ́gọ́rùn-ún ọdún.
La ilaha illallah.
Ó lé o, ẹ mọ́nú tó gbígi ni kígi ó tó wù kó tó ṣe é gé, ẹ mọ́nú tó gbé ọkọ̀ ojú omi ni kójú tó wá rọ̀, ẹ wọ́dún ni sọ́jú ọ̀sẹ̀ lọ́lọ́run wá ṣe tó fẹ́ ṣe ni.
La ilaha illallah.
Sójú ẹsẹ̀ wá ni.
Ànábì Ọlọ́run.
Ànábì Ọlọ́run ìmọ̀ kan Ọlọ́run lójú bí ẹgbẹ́ wa ó jẹ́ Ọlọ́run fọ́ọ̀tì pé ẹ máa kánjú ń ṣe mọ́. Máa hùwà ká inú sọ̀yẹ̀kúnù.
سيكون ما هو كائن في وقته وأخو الجهالة متعب محزون.
Lọ́wọ́dà ó bímọ. Àdé mọ́ wá dúró lásìkò tọ́lọ́run pé àdéhùn fún wọn kí wá sí ooo ọdún kẹta ló ti kọjá ìwà èmi lọ ń kọjú wa tí mo bọ́ sáré nǹkan ọ̀dà ń bà fún ọmọ kìlọ̀sì.
Àwọn Kwara TV náà tó ti dé ta. Bẹ́ẹ̀ ni.
Sẹ́yà kúnnù.
ما هو كائن في وقته وأخو الجهالة متعب محزون.
Allah.
Ètò wa tẹ̀lé tí wọ́n ń wí o. Kasratu dhunubi wal ma'asi. Ntí wọ́n fi ń dá ẹ̀ṣẹ̀ padà àti wọ́n fi ń dá gbàdúrà padà pé ń fún yín mọ́ ẹ̀ṣẹ̀ ti wá pọ̀.
Allah.
Tí wọ́n fi ń yíya pé ọ̀ẹ̀dẹ̀ tí wọ́n ti wẹ jánábà àràmù kalẹ̀. Téèyàn lọ yàn lébì kan tó wá dé tó wá wẹ̀ lọ́ẹ̀dẹ̀ sùtùtùtù tó sáré wẹ̀ ìsìjábò ní sí lọ́ẹ̀dẹ̀ náà.
La ilaha illallah.
Àwa ní lọ́ẹ̀dẹ̀ míì ara àwọn iná bìbí 15 tí wọ́n wẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ sáàyè ọ̀tọ̀ọ̀tọ̀.
Subhanallah.
Ẹnìkan péré ti kó orí bú odidi ilé káàtó wí 15 àgbẹ̀lẹ̀wò ni ò sí àgbàlagbà abẹ́wú tí ń ṣe sìná ni ò sóbìnrin tó gbọ́ màdí wálé ni ò sí ọ̀dọ́bìnrin òǹdíá onísọ̀kísọ̀ ń bọ́lọ̀ ṣé ni ò sí ọmọkùnrin mi kò mọ ilẹ̀kùn tó ti wọ́n.
La ilaha illallah.
Yóò àdìjọ asámú ọ̀jáwẹ̀ ká ló gbà wẹ̀ tó ní báyìí lè kánlẹ̀ péré báyìí ìbínú Ọlọ́run dénú.
Subhanallah.
Lára ẹ̀ṣẹ̀ táyì ká sí ṣèbí Ànábì Ìsá ní lọ lù kan.
Salam.
Wọ́n wá ń kọjá lọ wá délùú yẹn wọ́n wá rómi wọn tó dáa ló bá mú mi ló bá wẹ̀ ara rẹ̀ balẹ̀ ó sinmi lábẹ́ igi ó lọ. Wọ́n wá ń bọ̀ ní ọdún kejì ó wá bá odò náà tó ti gbẹ. Wọ́n ń wò báyìí Ọlọ́run ń ṣe ọ lè mọ̀.
Ànábì Mùsá sì máa béèrè gbogbo nǹkan.
Ọ̀rọ̀ mi mọ́ bó ló wá jẹ́ Ọlọ́run ló ní bó ṣe jẹ́ pé sọ rí omi yẹn o ẹnìkan ló kọjá bíi tiẹ̀ náà ló ń bá mú omi bí wọn náà ṣe mú mi lòun náà bá mú omi kẹ́hìn lówó nǹkan tí ẹsẹ̀ ń dálẹ̀ oní tí ò jáde ó gbà mọ́ yìí o ó mu omi yà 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 bó ṣe mu omi tán báyìí omi wọn á pọ̀ lẹ́nu ẹ̀ sùúrù dára.
Ayyakumullah.
Imam tẹnu rẹ̀ wá dà sínú odò tẹnu ẹ̀ ó dà sínú odò àṣà pé ètò wà lẹ́nu ẹ̀ ló bọ́ sínú odò Ọlọ́run ló wá bí mi àṣà tẹnu rẹ̀ tó kán lẹ̀ mo ní kó dòdò náà bínú gbẹ.
La ilaha illallah.
Tọ́lọ́kùnrin náà ló fòfò ni ìsáwá ní wọ́n lọ́hùn talẹ́ni náà kí n sọ fara lu Ọlọ́run lẹ́mi tí mo ló fòfò dáa Tí mo torí ẹ̀jẹ̀ nìkan yà ní wàá ṣe fún ọ. Ọdún gbogbo wọn lọ ẹ̀yìn ìlú kan lọ túbá pé Ọlọ́run forí jìn àgbà ní tó ṣàánú wọn.
Allah.
نحن ندعو الإله في كل كرب.
À ń ṣàdúrà, à ń ṣàdúrà, à ń ṣàdúrà, à ń ṣàdúrà. Mọ́ṣáláṣí ò dúró báyìí, ilé ọtí ò dúró báyìí.
Ẹlẹ́kẹ̀ẹ́ bá palẹ̀ kò ń dé.
Mọ́ṣáláṣí sẹ̀.
Tọ́lá àwọn ibi tá à ń kẹ́fín pé àdúgbò gbà sí náà ní gbogbo àwọn nǹkan yìí.
Àbí ọmọ tá a ní kọ́lọ́ ń jẹ́ lálùbáríkà, ẹ gbọ́, ẹran súná gan, ẹran súná, ẹran súná, wọn ò ní já àfọ̀fojú kàn án.
Wọ́n pín dání, wọ́n pín owó rẹ̀ dání.
Ọtí wọn mú.
La ilaha illallah.
Wọn gé lékiri lékiri ni. Èmi ni kókó sí àfọ̀ òmù ńgbà tí wọ́n túká, ráìsì wà lórí iná tí wọ́n tì mọ́bì kan.
Allah.
Gbàtà bá kọ́ ọmọ tá a parí ìṣúná ní aago 9:30, tá a aago 10 tá a túká, àwọn abẹ́rẹ́ ìrégbè ọtí mímu di aago 12 òru tó dẹ́ fi lé ẹ̀.
La ilaha illallah.
Ẹ gbọ́ dáadáa báyìí. Wọ́n wá dẹ̀bẹ́ ẹni pé gbogbo tí wọ́n bá ti ro ẹ̀ṣẹ̀ pọ̀ mọ́ lónìí, inú wọn yìí dùn. Inú wọn yìí dùn. Wọ́n máa sí gbogbo tí máa bí Ọlọ́run nú. Innal ma'asi tuzilu ni'am. Gbogbo tó bá ti jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ ń máa lé ìdẹ̀kùn lọ ni.
إذا كنت في نعمة فرعها فإن المعاصي تزيل النعم.
Mójútó ni.
Allah.
Àbí àmọ́ rántí ìdẹ̀kùn pé ọmọ bíbí ìdẹ̀kùn ni. Ẹ gbọ́, mo ní ẹ̀mú ńkọ́. Ọlọ́run tó wá sí ìdẹ̀kùn gan ńkọ́.
La ilaha.
Ǹjẹ́ a fi sínú ìdúpẹ́ ìdẹ̀kùn?
Oh.
Ọlọ́run tó ní ara lẹ̀, tó ní akọ́lé, níjọ́ táwa sílé òun, ọtí ò wá pọ̀.
La ilaha.
Jàdúrà yàrá kọ̀ọ̀kan ti ní àlè tí wọ́n gbé sun yàrá kọ̀ọ̀kan mọ́jú wọn pé wọ́n fẹ́ fi sí ilé.
Allah.
Tọ́ba ṣèyìn tán wà ní àwọn òfìdùnnú gbénu ilé ọ̀hún níjọ́ tí ẹ ṣiṣáájú àlẹ́ sí ni ṣèbí pèlẹ́gbà.
Ah ah.
Bàbá ẹ̀ gbọ́ mi.
إذا كنت في نعمة فرعها
Ẹ mójútó innal ma'asi.
فإن المعاصي تزيل النعم.
Allah.
Àwọn aládùn ọgbà mọ́. Bó ní ó ti gbà níjọ́ ara mọ́tò, ẹ gbọ́. Táàbù ọlọ́run jẹ́ ọkùn dáadáa, ẹ ṣe yàsìn yàfá, ẹ bá ké yàsìn, ẹ bá ké sọ́ọ̀tù lè káfí, ẹ bá fi gbogbo tó jẹ́ ìsọ́ brabi lè fa brabi nurse, ẹ bá ké sí mọ́tò yìí, yóò celebrate kó ń ra mọ́tò báyìí, ọtí ló tò jọ. Ẹ wá ló lásídẹ́ǹtì, táyà náà rí mú wálé, kí á ló kan náà ń dọ̀tí sórí ọkọ̀ yàyàyà.
Allah.
Tọ́wọ́n bá ń lọ ilé ọkọ ìfù ọ̀la tí wọ́n ṣe ìnáwó pé wọ́n fẹ́ so yìgì, wọ́n bá sánmọ̀ jẹ́, wọ́n balẹ̀ jẹ́.
Allahu akbar.
Ẹ wá ní wọn pẹ́ tí yìgì fi túká, àdúrà kẹ́ fi sìn ín fúnra wọn.
Níta fi sìn wọ́n fúnra wọn, òun èyí jẹ́ kí nǹkan pẹ́.
Ee lè pẹ́, kò ní pẹ́.
فأحفظ عليها بشكر الإله فإن الإله سريع النقم.
Allah.
Àbí bàbá yìí lẹ béèrè o.
Ah ah.
Mo ní yóò ràn gbára wo nu.
Ní sì ṣe ràn.
Ẹ sọ fún mi.
Ó ti ràn án.
Àwọn tí ó gba kánópì ₦40 million láti fi sinmi lọlé ọkọ, mo ti fi bẹ́ẹ̀ náà lábẹ́ kánópì mu sótó 1 million. Sọ ni wọ́n fi máa ti ọtí káàkiri. Mú un tó bá wù ọ́ tó fi ya wèrè ni, kì í ṣe pé àlàyé ń wèrè.
La ilaha.
Fọwọ́ ara rẹ ṣe ra rẹ ni. Wọn kò sì ní sọ̀nkà rẹ̀, wọ́n sọ pé àmàlà náà lẹ́jẹ̀ méjì méjì ẹ̀ lẹ́jẹ̀ mọ́ ọtí ẹ mú iye tí ẹ bá lè mú, wọ́n gbé fáwọn rẹ̀ wá ni tí wọ́n mọ̀ sí nígbà tá a fẹ́ sí mi àgbàlá, kálukú gbé kọ́ọ̀pù sí yóò tún wà tí gbogbo nǹkan mọ̀ sẹ́rì.
La ilaha
Ẹ wá ní kò débi kankan náà bàjẹ́. Wọ́n tẹ́ ẹ fi fẹ́ dúpẹ́ fọlọ́run lórí tó ṣe ìbàjẹ́ lẹ fi dúpẹ́.
Allah.
Kathratul ma'asi ad-dunub wal ma'asi.
Ibẹ̀ la wà.
Ibẹ̀ la wà, ibẹ̀ la wà, ojú ibẹ̀ gángan nu, ibẹ̀ ni ti ń kàn mí sí.
Anìmọ̀nà. Ibẹ̀ náà.
Ẹ̀ṣẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ló ti ran gbára wo.
Iye kó mọ̀ ràn lọ báwọn. Ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ pọ̀. Obìnrin yóò máa sọ pé wọ́n ṣàdúrà fọmọ kò gbà. Ṣé kò jàǹbá bàbá ọmọ òun?
La ilaha illallah.
Òmòwò làṣàlátù. Àdúrà wo ni ò gbà mọ́? Àdúrà ń gbà. Ìwọ tó tọrọ lẹ́nu nínú bí Ọlọ́run. Tí Ramadan fẹ́ tán lónìí, ìyá mi sàn pakọ rẹ lẹ́kún ni.
Allah.
Ó níyàwó lẹ́yìn ọ̀dà kókó ni. Sàárì yóò lọ wá bí tó ti ń ta oúnjẹ kò lọ́bẹ̀.
Subhanallah.
Torí kí ni ìyàwó gbé pẹ́ẹ́lí ju ọkọ lọ, ó wá sọ ọkọ dẹrú ayé. Sọ́ọ́rí bọ́ọ̀ ti ṣe wọn ọmọ rẹ náà fẹ́rù rẹ̀.
Ọlọ́run wàá jẹ́ Kẹ́mi tí ẹ gún.
Yóò fẹ́.
Nǹkan wọn wàá sojú ẹ̀.
Yóò sojú rẹ̀.
Káì.
Torí kí ni ẹ̀ṣẹ̀ àìka Ọlọ́run sì kì í jẹ́ kádùá ọgbà.
Allah akbar.
Ìwọ ni pọ́n ṣàdúrà tilẹ̀kùn mọ́ rí tábí ọ ni pé sọ tẹ̀lé tọ́lọ́run.
Kọ́ tó tilẹ̀kùn mọ́ rí.
Kọ́ tó tilẹ̀kùn mọ́ rí.
La ilaha illallah.
Kódà ń pàṣà láti jẹ́rí o, èmi nìkan ọmọ ìgbà náà wá ń kọ́ tọ́lọ́run ní béèrè wa ni. Àdúrà rẹ Ọlọ́run rọ síbòmíì ni. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ìdá òtí tùbí yẹn bá tẹ̀lé tèmi. Rọ̀dí tọ́lọ́ ní yọ́nú sí.
Allah.
Wà ìdá rọ̀dí tù báraktu. Lẹ́yìn lìbárakàtì nìháyà. Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe tèmi, èmi o rọ̀dí tù ń yọ́nú sí ń tọ̀. Tí bá yọ́nú tẹ́, ìdá rọ̀dí tù báraktu.
Allah.
Tí bá ti lè yọ́nú, ń fi àlùbáríkà sáyé ń tọ̀ ni. Wàlẹ́ ìsàlẹ̀ bárakàtì nìháyà.
Allah.
Àlùbáríkà mi ti máa fún ìrànkàn kò sópin fún mọ́nù.
Oh. Lábẹ́ pé àlùbáríkà ò ní òpin. Tó bá ti dago 2 ní Midland FM a máa ń pèrò. Aago 1:30 la máa ń pèrò ń bí. Àwa mú ìrun pípè tí yà yín. Àwa lọ sọ ọmọ títí Midland FM. Àwa pèrò nísìn. Kí gbogbo àwọn tó wà nílé mọ̀ yìí pé àsìkò ayé láti tó gẹ́gẹ́ bí ìṣe wa. Pẹ̀lú ògbọ́lọ́wọ́ èyí tí ẹ̀ ń gbọ́ wa nílé ètò ẹkú iṣẹ́ ọrẹ òun náà lẹ̀ ń gbọ́. Eléyìí náà ni àṣekágbá èyí tí a ṣe táfi máa dágbére fún Ramadan pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká gbọ́ ìrun pípè tá a bá gbọ́ tán ká.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salah. Hayya ala salah. Hayya ala al-falah. Hayya ala al-falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah.
اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وأتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. Gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ wa, àwọn bàbá wa Fadilatu Sheikh Al-Imam Muhyiddin Salman Hussein, bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ọ̀fà. Àwọn náà ni a ti ń gbọ́hùn wọn láti ibi ìṣẹ́jú mélòó kan sẹ́yìn lórí kí ni tí ò jáde ò gbọ́ àmọ́ àwọn tí wọ́n múra àti sọmọlókọ láìpẹ́ yìí nìsín, àwọn náà ti mọ̀ pé ní báwọn bá ṣe sọmọlókọ nìsín, àwọn gbọ́dọ̀ jẹ́ kí n ti jẹ́ kí àlùbáríkà ó pọ̀ lára ọmọ, àwọn gbọ́dọ̀ jọ pọ̀, kò tiẹ̀ gbọ́dọ̀ sí n ti jẹ́ ọtí níbi à ń kó mọ à ń ṣe ìyàwó kò yẹ kó sí mẹ́.
Bẹ́ẹ̀ ni Kò sí, kò yẹ.
Ẹ wá ní bọ́lọ̀ bá ti fa àlùbáríkà sí nǹkan kò lópin.
Kò lópin.
Níbi adénú.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Kò lópin ni. Nílùú Fas, wọ́n lu àìmọye ọdún kan tójò bá kú rìrìrìrì báyìí tí bá ń rọ̀ kò sì kán sílẹ̀ lẹ̀. Tójò bá kú rìrìrìrì tó bá ti di pé nǹkan báyìí tó bá ti rọ̀ kò sì kán sílẹ̀ lẹ̀.
Allah.
Ẹ pé mo ní rọ̀ sí.
Mo ní wá ń rọ̀ sí.
Gbogbo omi ìlú Ẹ̀gbọ́n dáadáa báyìí inú sóró mọ́ṣáláṣí nínú rọ̀ sí. Tàtúfù.
تطوف السحاب بفاس كما طاف الرجال ببيت الحرم.
Allah.
تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Illallah. Nǹkan méjì ló ṣokùnfà yóò ń gbá ẹjọ́ náà lọ́wọ́.
Nílùú Fas.
تطوف السحاب بفاس كما طاف الرجال ببيت الحرم. تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Bá sùúrù dára. Ìlú Fas. Omi.
تطوف السحاب بفاس.
Ẹ̀sùjò tó bá lọ gìrìrì yóò padà gìrìrì. Omi ò ká sílẹ̀ ẹlẹ̀.
طاف الرجال ببيت الحرم.
Tó
طاف الرجال ببيت الحرم.
Tàrúmù.
تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Gbogbo Olúwa ń bẹ náà ń kójò rọ̀. Òjò wá rọ̀.
La ilaha illallah.
Òjò rọ̀. Bó òjò ṣe rọ̀.
تروم النزول.
Gbé látòkè ni wọ́n gbé láàrin jọ.
تطوف السحاب بفاس كما
Wọ́n rí ẹ̀sùjò báyìí omi ò sì kán lẹ́lẹ̀. Gbogbo omi ìlú sọ̀rọ̀ mọ́ṣáláṣí ní rọ̀ sí.
كما طاف الرجال ببيت الحرم.
Omi wá ń pòyì.
La ilaha
Báyìí ṣe máa ń pòyì kàábà.
La ilaha illallah.
Ẹ̀sùjò wá ń pòyì.
تروم النزول
Ó fẹ́ di òjò kọ́rọ̀.
ولم تستطع
Kò lágbára kó bọ́ sílẹ̀ lẹ̀.
لأكل الربا
Torí gbogbo ilẹ̀ ń tọ́lá gbogbo ilẹ̀ ń bí Ọlọ́run nínú.
ونكاح الزنا.
Ó wá ọ̀ gbọ́dọ̀ rọ̀.
لأكل الربا ونكاح الزنا.
Bàbá ẹ̀ gbọ́ ni.
Hayyakumullah.
Láwùjọ sátẹ̀ kò lágbára àti bọ́ọ̀lù ẹ̀lẹ̀. Tàrúmù nùzúlà.
تروم النزول ولم تستطع
Àmọ́ Ọlọ́run náà gbọ́dọ̀ kọ́ ọ ilẹ̀ yìí ìṣẹ̀lẹ̀ tó lè kán sí.
لأكل الربا
Wọ́n bá wọn jà. Kókó bẹ ẹ máa gbẹ.
La ilaha
Kókó bẹ ẹ máa gbẹ.
ونكاح الزنا.
Lè akílè
لأكل الربا ونكاح الزنا.
Lè akílè rìbá. Torí pé wọ́n ń jẹ rìbá.
La ilaha illallah.
Ẹgbẹ́ mọ́tò fún yẹn. Mọ́tò ẹgbẹ́ fún ìyẹn ra mọ́tò 2 million. Ẹ wá ní òrówó san yóò fi san 8 million.
Ah ah. Ìtàn pè rí ìbánu.
Bàbá ńlá rìbá nù. Bàbá ńlá bá rẹ nù.
La ilaha illallah.
Yóò wá tún di pé yóò wá lo mọ́tò yóò wá sanwó ku 800,000. Ẹ wá ní kò sanwó pé ọjọ́ ti pé ẹ wá tún gba mọ́tò yóò wá tún padà sí ẹni àìní tìpìlẹ̀ náà ẹ tún wá lọ tún tàfẹ́ lómi bí tẹ́ ẹ tọkọ̀ sí yóò lásídẹ̀ǹtì mẹ́.
تروم النزول ولم تستطع
Òfò ọba ibẹ̀. Torí ìdùnnú lẹ́kànlẹ̀ jágbà.
La ilaha
Ẹ̀sọ̀ bẹ̀dẹ̀kún ẹ wá gbèrò lémi ẹni kan máa yọ ẹyọ wọn dẹkún bẹ̀ náà. Ṣẹwárí wọ́tọ̀ wá tọ̀ kúkú ẹ̀ tọrọ pé owó tó máa jẹnu owó kọ́ máa pààyàn lẹ́kún ni àdúrà rẹ̀ wà nígbà mọ́. Òun kò sí àti wọn fi kíní òun ṣiṣẹ́ wọn máa tọrọ jẹ káyà yé ni.
La ilaha illallah.
لأكل الربا ونكاح الزنا.
Èrè lọ́kadà tẹ́ gbé fún yẹn tí ò sanwó tán.
لأكل الربا.
Times 4 times 3 owó ọ̀kadà installment.
La ilaha illallah.
Yóò wá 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 ọ̀kadà wà di garawa gbọgbọdọ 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 síbẹ̀ wọ́n tún máa fi kún.
Allah akbar.
Ẹ wá lẹ fowó yìí ń tọ́ ọmọ ó dé láti Amẹ́ríkà mutí owó jẹ́ ibi tó kì í sọ owó dùnú.
Allah.
تروم النزول
Ẹ wá lẹ fowó nǹkan lé owó débi kíkan ilé wó lójijì kò sẹ́ni wó àdúrà ò lè gbà lórí owó bẹ́ẹ̀.
ولم
Olórí yóò rẹ̀ gbára wo.
Eti ń ya báyìí.
Tọ́pìkì tẹ̀sí mú wánu ti gbọ́dọ̀ mọ́ tírìtì ẹ̀.
Allah.
Àwa gbọ́dọ̀ torí ojú rí Ọlọ́run ká lọ kọlu ojú tọ́lọ́ ojú rí èèyàn ká lọ kọlu tọ́lọ́ ọba. Kò sí tẹ́yìn ó ṣe bọ́lá ọba tí lóun ṣe pa.
Mm.
Márúwá náà ń bẹ ń bẹ.
Wọ́n àwọn apààyàn nù.
La ilaha illallah.
Àwọn olè wa ń dákọ̀.
Tatufu sahabu bifasi kama.
Ṣé máa rata wú?
Tafa ar-rijalu bi baytil haram.
Ẹ wá ládùúgbò gbà mọ́. Yẹlẹ fi yẹlẹ fi yẹlẹ ọ̀rọ̀ ti débẹ̀ nu. Gbogbo tí ò jáde ó gbà là ń ṣe lónìí.
La ilaha illallah.
Ẹ̀yin lẹ gbọ́kọ̀ fún yẹn. Ẹ gbọ́kọ̀ fún yẹn fa. Ẹ gbọ́kọ̀ fún yẹn lẹ fẹ́ rìlíìfù ẹ̀ ni. Kó lè bá níṣẹ́ lọ́wọ́ times 8 owó times 5 owó. Òkú rẹ̀ mọ̀ sàn gbèsè ó bá kú. Àwọn àlejò ń kú lọ́nà Kánò, àyàn ń kú lọ́nà Sokoto, kómìndére. Gbèsè ní lé wọn ká ọlọ́kùtù bá ṣe gbèsè ẹ̀ gbọ́kọ̀ lọ́wọ́ wọn. Yóò jẹ́ èrò kóbá tó tún lòdì òrò Màídúgùrí tó ń ta wẹ̀lá ọ̀nà ní òkú sí.
Tarumu nuzula wala mutasati.
Ẹ̀dẹ́ díẹ̀.
Lẹ́àkìlì
Ẹ̀dẹ́ díẹ̀. Ẹ̀dẹ́ díẹ̀.
Wà nikahi zina.
Ilẹ̀ ọ̀kan fẹ́yàn mẹ́wàá.
Ilẹ̀ kan fẹ́yàn mẹ́wàá. Sáré máa kọ́, sáré máa kọ́, wọ́n máa kọ́ ní tòrútòrú.
La ilaha illallah.
Ẹ mùsíbà sáré máa kọ́, sáré sáré ìwọ sáré kọ́. Ká gbowó lẹ̀ yọ̀ kan lọ́wọ́ èèyàn mẹ́wàá. Ọwọ́ pé kókó Kùránì jọ ẹ bá ṣàdúrà kí n má jábọ́. Ọtí jábọ́. Ọtí jábọ́. Mo fi ní àdúrà fáà máa gbà. Àmọ́ ẹni tó pe àdúrà tẹ́ fẹ́ ṣe fún ó ti kọ́ lọ́lọ́run kò lè gbà lórí ẹ̀.
La ilaha illallah.
Kò lè gbà lórí ẹ̀. Àwọn fún ṣe tí wọ́n padà ó kọ́ náà tí ó gbà. Ẹ bá àwọn èèyàn nú jẹ́ tán, ẹ bá àwọn èèyàn nú jẹ́ tán, ẹ àmú ẹ mọ̀ fi sínú àpòwé ẹ gbà ọlọ́mọdé alápàtà sí ibú. Àtọ́ba tiẹ̀ jẹ́ sẹ̀sán òníke ni.
La ilaha illallah. Àpadà sí kí ni ká pe tàwọn èèyàn àwọn tí wọ́n bá tí wọ́n jẹ́.
Àpadà sí ìgbà.
Tatufu sahabu bifasi kama.
Yóò kàn án.
Tafa ar-rijalu bi baytil haram.
Tọ́fà
Tafa ar-rijalu bi baytil haram. Tarumu nuzula walam tastati' liakili riba wa nikahi zina.
Èyí tí ò tún dáa tí ò rẹ̀ gbára wo obìnrin ṣé bímọ tẹ́ ká tó so yìgì ẹ̀.
Obìnrin ṣe bímọ tán.
Èló lọ́wọ́ yìgì sẹ̀rímọ́nì nípa kú lọ bàbá. Ẹ gbọ́. Èló lọ́wọ́ yìgì fún lọ́wọ́ ẹlẹ́rìí dúró bàbá rẹ ti gbà owó ní ọtí fẹ́nu ẹ wá fi yín rẹ̀ tẹ́ wá bí ọmọ tán àkọ́bí ló tún wá ṣe best lady.
La ilaha illallah.
Àṣàkáṣà.
Àwọn náà ń bẹnu tí ò jáde
Ẹ ẹ lè gbà báwọn. Ẹ̀gbọ́n nìkan ò sí nánu. Mo lọ wí jèrè.
Tarumu nuzula wala mutasati' liakili riba wa nikahi zina. Liakili riba wa nikahi zina.
Bàbá Ọlọ́run jẹ́ ajẹ́ mi lọ. Ibi tó méjì báyà á pé ọjọ́ mẹ́ta. Wọ́n máa lọ máa bọ̀ máa lọ máa bọ̀. Torí tó kó sínú ti pọ̀ jù.
Àyìn náà ẹ̀ ráyè.
N tó kó nú pọ̀. Ọ̀nà pé mo ti sọ wá sí ìgbàlọ́ ló jẹ́ ráyè jáde báyìí. Lọ́fà kí ni? N tó kó sínú ti pọ̀ jù.
Ẹ wà nígbà tá a ti mú tá a ti mú tá a ti
Bẹ́ẹ̀ ni ẹ ti fi mí lọ́rùn lẹ̀. Toru ẹni dé sùn.
Tatufu sahabu bifasi kama.
Ẹ gbìyànjú. Wọ́n mọ̀ mí mú.
Tafa ar-rijalu bi baytil haram.
Ẹ gbàdá ẹ lọ́tọ̀.
Tafa ar-rijalu bi baytil haram.
Wọn ò fẹ́ràn pẹ̀lú mi. Wọ́n lè pín gbà mí nígbà 20.
Ìfẹ́ ni.
Wọ́n wà ní mo rí kọ́ọ̀lù yìí. Wọ́n ní àti mọ̀ àti wò mí káàkiri. Àwọn wò mí ká. Àmọ́ àṣà kí n wá lọ́rin. Wọ́n ní lónìí mo gbọ́dọ̀ wá.
Subhanallah.
Mo wá bẹ náà ní pé kí n lè wá.
Allah.
Kódà tí òtún jẹ́ lè wá, mo ti bẹ̀rẹ̀ débi kan tó fóònù mi. Mo wá ní mo ti wà ní Ìlọrin tòótọ́ bá dé já mọ́ ríra. Ẹ̀ tún ẹ̀ tó pè mí báwọn. Mo lọ rí yẹn.
Tarumu nuzula tastati'
Ọlọ́pàá ló bẹ̀rẹ̀ gbà náà. Níbi ọgbọ́n bò láti kírun lọ́la.
Subhanallah.
Kára ìsinmi tí n bá sì jáde nílé. Mo ti débi tán, mo ti ẹ ti pàdé mi tán kan tó pè mí. Tó bá sòfà ní n jáde mọ́nà.
Subhanallah.
Àtúbẹ̀rẹ̀ mi tì nù.
Liakili riba wa nikahi zina.
Ẹ̀sìn wàhálà àdúrà ìgbà. Èyí tẹ̀yìn wá sọ nísìnyí pé Ọlọ́run yẹn ráàyè ṣé kò wá gbà?
Ah ah.
Àrùgbàdúrà ni.
Gbígbàdúrà nù.
Àpẹẹrẹ pọ́lọ́hún ò ká gbogbo ẹ̀ lẹ́yìn yẹn nù.
Ee lè kà torí èèyàn rẹ̀ ò lè tán lórílẹ̀ ayé.
Allah.
Ó wà lóbi, ó wà ní gbàǹjà ni méjèèjì bákan náà ni. Àwọn kan bẹ n ò tó bẹ lọ́n fún yàn, ẹ sì lọ kọ́ ọ̀rọ̀ bá wọn tó lóun gan fúnra ẹ lọ́n bínú sí i.
La ilaha. Bọ́ láti wá dá wọn mọ̀.
Ádámà olórí bó sọ̀rọ̀ mọ̀ bó lọ wí jèrè.
لأكل الربا.
Ó dà ọlọ́dọ̀ ẹ pé nísìn kò ní jẹ́ èèyàn mo kàn sọ ni o pé ẹ bá ń ṣàdúrà náà, àdúrà kí ni ọ ní ìyá tá a lè lù ní.
نعم.
Allah.
Tí o bá desperate ti ń wá ẹ tó ní kọ́ lọ mú ìyá rẹ wá sáfàánù. Ìyàwó rẹ ò lóyún ni, ètò aboyún là á fi ṣe é.
Ah.
Ẹ sì láàrin tó lórí ibú mọ̀, olórí ibú ní ọ̀lẹ̀ ọmọ ń kọ́, ìkejì ọmọ ń kọ́, tá a bá han kínní ọ̀la àjò tá a dà sí i, ọ wá rí i pé àforí ibú lọ gbé rọ half plot
Ah. Subhanallah. Subhanallah. Ọwọ́ kọ̀m̀pléètì gbà.
fúlù náà gbé wálé.
La ilaha illallah.
لأكل الربا ونكاح الزنا، لأكل الربا ونكاح الزنا.
Asbáàbù Adam istijabati du'a.
نعم.
Ibẹ̀ la wà.
Mo tún ti bọ́ bí ẹlẹ́ẹ̀kejì.
Náà ìbẹ̀lẹ̀ kejì.
Rọ́dùn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kí ló dé tí àdúrà tí a fi gbà pọ́nbélé mọ́? Ibrahim Adama
رضي الله تعالى عنه.
Allah.
ṣùgbọ́n ní lọ́nà ọjà Basra ní wọ́n lọ wọ́n lọ wọ́n lọ látàyè omi àyìn wá pẹ̀lú lórí wòlíì Ọlọ́run, wòlíì kí ló dé? Faqalu ya Aba Ishaq inna Allaha ta'ala yaqul wa qala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run ló ní ká pé òun ó dá a lóhùn. Àti wọn náà lọ́nà tí Allah fala yastajibu lana, kò wá dá wa lóhùn. Ó wá wojú wọn ní sẹ́ mo lè fèsì sẹ́yìn ní kó kíkẹ́ máa lù mí.
Tọ́.
Wọ́n ní aráàlú yìí o, ṣẹ̀gbọ́ ẹ̀yin aráàlú yìí o. Ó wà ní lè anna qulubakum matat bi asharati ashiya.
Allah.
Ọkàn yẹn ti kú níbi nǹkan mẹ́wàá.
La ilaha illallah.
Pẹ̀lú pé ẹ̀ lè ṣe nǹkan mẹ́wàá yìí mọ́, àdúrà yìí ò lè gbà mọ́.
الله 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 الله.
Wọ́n ní kílà àkọ́kọ́ o, araftumullaha wa lam tu'addu haqqahu.
أوه.
Ẹ mọ̀ Ọlọ́run lọ́lọ́run lóòótọ́, àmọ́ ẹ̀ fún níwọ̀ rẹ̀.
Ìmọ̀tàn ẹ̀fún níwọ̀ rẹ̀.
Ẹ̀ mọ̀ tán, ta ni ò mọ̀ Ọlọ́run? Kò sẹ́ni tí ó gbàgbọ́ lọ́run bẹ́ẹ̀ àti fún níwọ̀ rẹ̀ ní nǹkan.
Allah.
Ẹ fọ́lọ̀ níwọ̀ rẹ̀. Bàbá bàbá àwa yín náà lájọ sọ̀rọ̀ ẹ̀ nísìn.
Hayyakumullah.
Ká níyàwó mẹ́ta, mẹ́rin, méjì, kò lè jẹ́ kan. Torí ìkan ó ṣe tó dáa, kò sí tí ò dá ọmọ mánéjì ẹ̀. Kọ́ tó lè mọ̀ pọ̀ níyàwó ní méjì wọ̀.
Ẹ̀tún ti já síbò mí.
Tó a ti ní méjì, wọ́n wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara ìgbà lọ́nà pé a ń fẹ́ rán jẹ̀kọ́ bíi ni iná ní ìyá níbí.
La ilaha illallah. Bí bá ń lọ sùn bí kan yọ palẹ̀ mọ́ ogun. Ọba fẹ́ jẹun yóò ṣe rúkìá yóò sàṣìkárù fá.
Àbí kó ti lo oògùn oorun, kó ti lo oògùn oorun kó tó débẹ̀.
Àbí kò ti lò. Allah.
Kí gbogbo tó bá gún sọ kú lọ́n bá sọ̀rọ̀. Èmi ti sùn ní tèmi.
Àwọn oníyàwó kan lè bá wa dá sílé yìí.
Rárá, wọ́n lè dá sí ẹ̀wọ̀n tó fà á.
Àbíyá.
Ó ní sẹ́ẹ̀rí tó fà á tó fi jẹ́ tó fẹ́ sọ fún ẹ nísìn. Téèyàn bá ní nǹkan tó pọ̀, ọ̀ lè mọ tó kà ọ́ sí, ọ̀ lè mọ nǹkan tí kò kà ọ́ sí.
Nah.
Ṣé ọdún ní ẹ tó bá ní àwọn méjì mẹ́ta ń bí yóò mọ gbọ́nu rẹ̀ nísìn. Àmì ìyàwó kan kí ọ kò kí ọ kádàrà tiẹ̀ tó sùn tì ọ́ nù.
La ilaha illallah.
Àmẹ́ni méjì ìkọ́ wa aláṣùbà ẹ̀kú ẹ̀sìn owó aṣọ wa àná ẹ̀ lásìpẹ̀ tẹ̀mí ojú báyìí lọ.
Allah.
Ẹ tún ra bàtà àwọn ọmọ.
Allah.
Ẹ tún ra bàtà àwọn ọmọ ẹ mọ̀ sí òun.
Hey. Ah.
Ìkọ́ wà fún dákàrà dì agbọ́ ta sọ kò mọ̀ sówó bòrí mbẹ̀. Ta ni wọn náà dá lónà méjèèjì?
Àkọ́kọ́ ni.
Àkọ́kọ́ ni tọ́ba lóbi òjòbìn lọ, obìnrin jòbìn lọ, kò jòbìn lọ nílé ní ìyàwó kan
Allah.
torí kò lè mọ̀ wá lé mi ọ̀kan tí ó màmá nù
La ilaha illallah.
kò mọ̀ yé wọ.
Àwọn tí ń yé pọ̀. Àwọn tí ń yé ó pọ̀. Kọ́ àwọn tó ń bẹ ní yé wọn.
Ó yé wọ ọ̀lẹ́ ló náà
La ilaha.
ẹ gbọ́dọ̀ dáadáa báyìí.
Allah.
Ṣùgbọ́n ẹ wò ó tí ì bá bí wọn méjì mẹ́ta, ká bí wọn méjì mẹ́ta tí a máa ń gbọ́ báyìí, a bí wọn méjì mẹ́ta, ọlọ́dún gbọmọ wọn lálùbáríkà o, ọlọ́dún gbọmọ wọn sóríire.
Àmín. Àmín.
Ṣùgbọ́n kan lójú ònú òbí ju àyókù lọ́nà wọn. Kódà àrùn ọmọ tó bá bùn lówó lóyìn dáàdì rẹ̀ bá fi pamọ́. Sọ̀rọ̀ pé ọmọ ni o, wọ́n sì fún kejì báwọn yóò kọ́kọ́ lọ fi ra bẹ́sùkẹ́ náà, yóò lọ fi ra nǹkan jẹ ní èní kó délé o, ọmọ àlá méjèèjì.
Allah.
Allahu Akbar.
A lè kàn án pé wọ́n yìí sọ ọmọ.
Oh oh.
A lè kàn wọ́n. Bẹ́ẹ̀ náà ni a ṣe rí lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run wa ń sọ pé nísìn ẹ̀yin ní kí n rọ̀jò, ẹlẹ́fẹ́ kí n kọ́lé fún yín, ẹlẹ́fẹ́ ralẹ̀, ẹ fẹ́ ra gbogbo nǹkan. Araftumullaha wa lam tu'addu haqqahu. Ẹ fọlọ́ níwọ̀ rẹ̀ bóun ni ó ti fún yín níwọ̀ tí náà.
Allah.
Orin tá ń gbọ́rọ́ tí mo fi wọlé sí Saoty tí ń kọrin ọkọ̀ kan náà tí mo fẹ́ ń gbọ́ jù.
Naam.
Ó ní Ọlọ́run ò ní sọ gbogbo ẹ̀tọ́ ohun tá a fẹ́, àwa náà fún ní gbogbo ẹ̀tọ́ tó fẹ́. Saoty ló kọ pé Ọlọ́run gbogbo tá a fẹ́ òun ẹ mọ̀ rò pé yóò ṣe tán, gbogbo tó náà fẹ́ là fún tán.
Allahu Akbar. Allah.
Nàmbá náà ṣe ni. Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ ayé ṣe rí, bóòlù àdúrà ṣe gbà àfọlọ́ níwọ̀ rẹ̀, àfọlọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀.
Number one.
Nàmbá wà nù. Ó lè lẹ́ẹ̀kejì, qara'tumul Qur'ana wa lam ta'malu bihi.
Allah.
Ẹ̀gbọ́ ẹ̀kẹ́ Kùránì lóòótọ́, ọmọ máa fa àti ajá, ọmọ máa bá akọ̀rọ̀ ajá já já bá akọ̀rọ̀ ajá níjọ wòlímọ̀ nù. Ọmọ tó máa fa àti ajá ẹ̀ tó ti Kùránì ní í ṣe nàbì. Ọmọ tó ké Kùránì lọ́kùnrin kò fún Kùránì wọ̀ rẹ̀ níbi ń fa gbó níbi ń fa sìgá.
Àníjọ́ tí ń ṣe wàlímà gan ó ti mutí.
Yóò mú àkíní wọ́n máa fọ Wọ́n máa fọ tọ́ ẹ pé ọ̀ tí ìpè àléfù làmì yóò kàn fún mi dárí ká ìkìtà fún mi ọ̀ sọ àléfù làmì.
Wọ́n fẹ́ bí Kùránì fún un. Ẹ̀kan mo rí rí láyé pé ọmọ tẹ́ fẹ́ bí Kùránì fún ó sì lọ lè yó.
Yóò yó àwọn gbáláwo mi àfáàní ìran wọn lọ́tì.
La ilaha illallah.
Àfáàní ìran àbí àfáà tó gbọ́ wọn fún jọ súná tó ní ètò ìyá tó wá kú yìí padà èyí ò tí kú ní yóò padà kú náà.
Ó ti wà ní ẹ̀rẹ́, ó ti wà láyé mi ìbáwọn.
Qara'tumul Qur'ana ẹ̀gbọ́ wa lam ta'malu bihi ẹ̀gbọ́ ẹ̀ fi ṣiṣẹ́, ẹ̀ fi Kùránì ṣiṣẹ́.
La ilaha. Ẹlẹ́ẹ̀kejì nù.
Ẹlẹ́ẹ̀kejì nu ẹ̀gbọ́. Ẹlẹ́ẹ̀kẹta, za'amtum hubba nabiyyikum wa taraktum sunnatahu.
Allah.
Ẹ wá lọ́nà gbàdúrà bó ní o ti gbà á, ẹ mọ̀ polongo alásàlátù kìíní ni á, alásàlátù kìíní ni á, obìnrin náà kára ń lọ àsàlátù o bí ẹni tí ó kú jọ náà. Súnà níbi kò sì tẹ̀lé kí ni súnà náà ní ká má rí ọkọ wa fín.
Ó yà sọ mọ́kọ rẹ̀ lọ́rùn kó tó kó lé ní.
Kódà ń sáàrì ó gbá àmàlà nípa.
Káì.
Ó ní Ọlọ́run sì mọ ọ́fù sàláàtì ní tèmi, àmọ́ wọ náà ọ̀ ní jẹ sáàrì.
Ah ah, èsì.
Èèyàn ṣe wọ aṣọ tó ya làásámú, ó họ nígbà tí ìyàwó bùsọ déédéé tó ya kù náà lórí kírun.
Ló fi lọ kírun.
Wọn lọ wọlé wa ọ ló ń tẹ.
Òun náà ya wọlé mọ́.
Oníwọlé mọ́sálásí ní oṣù ìtìká àbùjẹ́ bẹ̀rẹ̀ náà àwọn ẹni mẹ́fà.
Àṣírí. Ètìká àwọn ètìká kò jíjí ló.
Ó ti dé ilé wọn ti lọ kó búrọ̀ṣì bá àti kankan wẹ̀ ó di bàbá mọ́sálásí nù.
Gbọ̀rọ̀ wá rí báyìí ẹ̀rọ àtẹ̀pá sí àyè.
Ẹ lè fẹ́ràn nábì.
Sallallahu alayhi wa sallam.
Àkóòtù inna shaytana lakum aduwwun ẹ̀wọ̀n wà wá fàktumuhu.
Ah.
Ẹ mọ̀ ní èso ọ̀tá yín ni yàwá yàtọ̀ ìdániraba náà yàwá yàtọ̀ ìdániraba ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni làánà.
Yàwá yàtọ̀ ìdániraba.
Àṣẹ ẹ mọ̀ pé ẹni ègbé ni ẹ sì ń dọ́gba pẹ̀lú rẹ̀.
Síbi wọn ló sì gùn yìí.
Gbogbo tó fẹ́ lẹ́ ń ṣe.
Àwọn ìjọba bẹ́sù jẹun síbi rẹ̀ gbọdọ̀.
Gbogbo tẹ́sù fẹ́ lẹ́ ń ṣe. Ẹ sì pẹ́ ni ẹ̀kọ́ ni.
Allah.
Kò sí tí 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 ṣe.
Ah. Àwọn ọ̀gá wa dé.
Ìyàwó wa lọ́fà ni. Jẹ́mọ́ wa mo lọ wí.
Tatufu sahabu bifasi kama.
Àti ìgbọ́mọ́wẹ́ wá tá àwọn èèyàn sì fẹ́ pè lé, àwọn èèyàn fẹ́ pè wọlé.
Àwọn náà ò lè sọ gbẹ́ náà tán.
Allah.
Ẹ jẹ́ àgé báyìí náà.
Ọ̀dà gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lé 09156375222. Ọ̀dà ní nọ́mbà tí ẹ lè pè sí 09156375222. Ọ̀nà ní nọ́mbà tí ẹ lè pè wọlé sí pẹ̀lú gbọ́lọ́hùn. Salamu alaikum. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Táyọ̀ ló ń pè láti òkè àdì.
Naam, Kírísítẹ́nì lẹni tó pè. Ẹ ṣeun. Orí ètò ẹkú iṣẹ́ ọrẹ lẹ já sí. Mo lórí ètò ẹkú iṣẹ́ ọrẹ náà lẹ já sí.
Bẹ́ẹ̀ni, jẹ́rí bùkátà àwọn bàbá wa sọ wàhálà kò sí ẹ̀ka bó ṣe ń ṣẹlẹ̀ láti náà ló ń ṣẹlẹ̀ lókè. Tó àfikún ká kù tún kẹlẹ́ ká tún wà ara wa ká tún ṣe.
Ká tún gbà nù wa.
Àwọn tó gbà pé pásítọ̀ náà kí ẹ pé wọ́n mọ̀ títọ́ àwọn ọ̀rọ̀ àwọn àṣù bẹ́ẹ̀ ló ṣe wá lè.
Tọ́ ẹ ṣeun. Allah akbar.
Ẹ̀sẹ̀ ló jẹ́ káwọn olùgbẹ́ kó yàgbé àwọn àgbà. Ẹ ká ṣe omi kékeré tí ẹ ká ṣe àmọ́ wá owó gẹ́gẹ́ wà ní nọ́mbà wán àtòbìnrin owó níta owó wà lára àtàtò ìjẹ́ká bí àwọn tó ká apá ọ̀yọ́ gbígbé ká jù mọ́ àwọn tó yọ tí ò mọ tí ò mọ gbó tó ní sìgá fún ẹgbẹ́ 30 days tí kò yẹ kó lè sílẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe o, à ń dá yín lóhùn.
Ẹni yìí gbogbo ìgbà tá a bá ti ń ṣe program tó bá ti jẹ mọ́ pé ní ká tún kẹsì ká yóò wá ní ẹ má gbàgbé àwọn ọmọ ìyá wa Kìrìsìtẹ́nì náà bí ti ń bẹnu ìsìlámù bẹ́ẹ̀ ní ń bẹnu ọ̀dọ̀ tàwọn náà. Salamu alaikum. Orúkọ yín àti ibi tẹ́ ti pè. Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ pẹpẹ fún wa o.
Àmín.
Mo kí bàbá mi lọ́fà, Ọlọ́run bá mi ṣe ìdòwú tó ju tọwọ́ yín lọ.
Bàbá yín nìkan àbí bàbá wa ní?
Bàbá wa náà ẹbí ṣe máa kọ́mẹ̀tì lórí kíní wọn ni ẹ má bínú ẹ.
Tọ́ ó dáa, àbínú púpọ̀.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà. Pàtàkì náà sọ nípa ọ̀rọ̀ àwọn obìnrin kọ́lọ́run ó ṣàánú wa ni. Tó sì yẹ kọ́mọ̀ yìí pé yóò padà dáhùn lára àwọn ọmọ lọ́la. Kò sí ọgbọ́n tá a rí dá sí i.
Allah.
Obìnrin yóò ní fẹ́ ọkọ òun lónìí kò ní gbà ní. Kí ló dé tó ní gbà ṣé bó ní kó tó fẹ́? Bàbá wa dúpẹ́ púpọ̀ o.
Allah.
Ọlọ́run bá wa wà pẹ̀lú yín.
Àmín, àmín, àmín. 09156375222. Àwọn alájà wa Adédayọ̀ Adéwuyì tí wọ́n jẹ́ director program wa, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ní studio pẹ̀lú wa.
Ìyàwó wa.
Bẹ́ẹ̀ ni. Salamu alaikum.
Wọ́n ní sọ́ọ̀tì náà bọ̀.
Orúkọ yín àti ibi tí ẹ ti pè.
Nàbẹ́sẹ̀rẹ̀ Abdulrazak láti Kúrìtì nílọ.
Naam.
Àbá kí àwọn bàbá wa pé wọ́n kó ìtẹ̀ ọpọlọ wọn níjọba o.
Ẹ ṣeun. Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́kẹ́ fún wa inshallah Rahman.
Àmín.
Àdẹ̀kú ọjọ́ wa ilẹ̀ ní òfìkà ìláyọ̀ inshallah.
Jazakumullahu khairan.
Ẹ̀wà ayá kọ̀.
Ẹ ṣeun.
Naam.
Àwọn èèyàn ń kí àwọn bàbá náà nítorí pé ní kíni gbogbo àwọn ibi tí ẹ gbé wa lọ ẹ náà ti sọ pé ní yóò ràn.
Yọ̀rọ̀ bára wò.
Náà. Ẹnì yìí ti ń pè látẹ̀kan. Ẹ ti wọlé o. Ẹ̀rí inú wọn ti dùn ládòjù. GM wa nílé iṣẹ́ tá a wà yìí, Alhaji wa Káyọ̀dé, Alhaji wa Tajudeen Káyọ̀dé Arẹ̀mú, àwọn náà ń bẹ pẹ̀lú wa báyìí.
Àwọn ṣé o.
Àwọn náà ń bẹ pẹ̀lú wa báyìí.
Olówó pẹ̀lú yín.
So Salamu alaikum.
Olóògbàdúrà yín pẹ̀lú ògbọ́n.
Ó kọ yín àti ibi tí ẹ ti pè.
Àfa Ahmed láti Òkúlówó.
Àfa Ahmed láti Òkúlówó náà.
Bẹ́ẹ̀ á ọlọ́wọ́ bá wa ẹ̀mí àlàáfíà bàbá ọlọ́run kó tó kókó.
Ẹ wò ó, àgbàdo àlẹ́ sí òun lọ́wọ́ bá sí dáadáa fún yín.
Ọlọ́run máa kájú pa àbá láyéláyé.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ká gbádùn ọdún báyìí lọ.
Àmín.
Àbí bá ti ń gbọ́ wọn nínú àti mọ́ ọdún. Ọlọ́run bá ti ń mọ́ ọdún láyéláyé lọ.
Àmín, àmín.
Ọdún tó ọkọ̀ ní tẹ̀lé kéèké yìí dá tó lágbára gan ni àmọ́ náà bá a dúpẹ́ fún ọ̀dọ́ àwọn.
Allah. Ẹ ṣeun. Ní tí mo tó dá mi lójú náà ni wípé ní táwọn èèyàn ò máa ṣe náà ní àdúrà. Bàbá ní káwọn èèyàn máa pè láti ìsìn tí ó fi dalẹ̀ bí wọ́n ti máa pè náà nù. Torí kò sí ìbéèrè tí kò sí ní tí òye ní gbogbo ń tẹ́ ẹ sọ. Gbogbo ń tẹ́ ẹ sọ kò sí tí òye ń bẹ. Ká mú lò lókù kọ́lọ̀ kó ṣe rọrùn fún wa. Salamu alaikum. Orúkọ yín àti bí tẹ́ ti pè wá.
Àfa Muhammad látàdàgbà.
Àfàwà Muhammad láti Àdáńgbá náà, ètò ẹkú iṣẹ́ ọ̀rẹ́ lẹ́jà sí báyìí.
Àdúgbò fún àwọn àfáwà ọlọ́wọ́ bá sọ wọ́n lẹ́sìn orí.
Ẹ ṣeun, àmín.
Kò sì ní kájú pa wá báyìí, ọlọ́wọ́ darí wọn pẹ́ agbádùn wọn púpọ̀, ọlọ́wọ́ dáwọn ló gbádùn ara wọn.
Àmín. Tọ́ ọ̀dà, ẹ ṣeun. À ń lọ síbi kí àwọn bàbá wa kí wọ́n gbà wá nímọ̀ràn kó tó rí pé a máa dágbére lónìí. Bẹ́ẹ̀ ti pè mí bí mo ti pè yín tán lálẹ́ àná, òun náà mo ti pe àwọn ọ̀gá wa pé ní tọ́ àwọn ìmáàmù wa àgbà ní Ọ̀fà àwọn ń bọ̀ wá o. Mo ṣe pe GM bẹ́ẹ̀ mo pe DP, mo pe head of Islamic unit, gbogbo wọn náà mo pè pé ẹ̀ ń bọ̀ wá torí wá di iwájú. Ah, ìmáàmù sì ń bọ̀ wá, ọ̀sìn já gbọ́ àwọn wá níbẹ̀ ló bu Ọlọ́run níbi tí wọ́n wà kò yẹ kí wọ́n kó ń bẹ̀. Bá a ṣe wà mọ́rábá ni wọ́n ti ń pè mí pé ní Á bá wọn lọ́hùn, á bá wọn lọ́hùn.
Ẹ mọ̀ pé kó kéde tí wọ́n lè bá wọn pọ́n dáadáa.
Tó láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù, gẹ́gẹ́ bí àti mọ̀ ń sọ pé ètò ẹkú iṣẹ́ ọrẹ ó kọjá ètò kan tá a mọ̀ sí lọ́wọ́ táwa ní pé bàbá ẹ dóná ẹja polówó mílíkì. Ẹ̀wọ̀n táwọn bá ń bá wa sọ ní ìsìn, àbí ká rẹ́ nìkan tí ó gbé tán yẹnyẹn, kò bá jẹ́rú Ọlọ́run, kò bá jẹ́ni tí ó fẹ́ ká máa dákọ̀ òun, àmọ́ ká máa wá sọ pé ní bàbá ẹ dóná abẹ́sáré polówó òróró. Àà, gbogbo ń tẹ̀ ń bá wa sọ látẹ̀kàn yìí, lẹ́yìn ìrun tá a fẹ́ pè nìkan náà ló tó sọ wípé ní ẹ dákun ẹ̀dùn ẹja pè òun, òun náà ló sì pọ́n bàbá wa lé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, ètò ẹkú sí ọ̀rọ̀ ọ̀nà ni máa ń wáyé ní Kàkàpín FM. Èyí kò tún di ní ọdún tí ń bọ̀ wá pẹ̀lú ògùn Ọlọ́run. Bàbá sì fẹ́ kó mọ lọ náà lẹ́yìn àwẹ̀ náà, ìgbàláyè wà fún wa láti ṣe bẹ́ẹ̀. Bá ti máa ṣe náà ní bàbá wa lẹ́nu tẹ́ ẹ bá wa sọ yìí tó ní sì ń jẹ́ àṣekágbá oṣù Ramadan. Tọ́ gbogbo tẹ́ ẹ ti sọ náà ìmọ̀nà náà ni, àmọ́ gbogbo tẹ́ ẹ wá sọ kalẹ̀ yìí, kí lẹ fẹ́ ká ṣe gan-an bẹ́ẹ̀?
Ẹ adúgbò fọlọ́, Ọlọ́run kó gba àdúrà wa, kó mójútó wa. Ntí mo rí sọ ni pé ká sá tẹ̀lé tọ́lọ́run, Ká dẹ̀ tẹ̀lé táwọn afá bá ń sọ fún wa, ká má wo èjì afá náà, ká má wo bó ṣe mọ, ká má wo bó ṣe rí.
Tọ́.
Tó àti lọ́rọ̀ Ọlọ́run ni tó sì jọ mọ́rọ̀ Ọlọ́run tí sọ̀rọ̀ àbòsí, ẹ jẹ́ ká tẹ̀lé. Ògùn tá a dẹ̀ ń ṣe nínú Ramadan tá a fi rí ìyọ́nú Ọlọ́run bí ṣe ń lọ yìí, ká má pàtì lẹ́yìn rẹ̀, ká má pàtì, ká má fi oṣù kan sí lọ́run, ká má fi oṣù 11 sẹ̀. Tẹ́yìn bá ti wá 1/12, ó fẹ́ẹ̀lì wófìlì nìyẹn. Ká rí pé dáadáa wa ń lọ bíi tinú Ramadan kó máa lọ bẹ́ẹ̀ lẹ́yìn Ramadan.
Ẹ wá bá wa sọ ọ́ síbi ètò ẹkú sí ọrẹ yìí, káwọn tán ń gbọ́ wa nílé tán tọ́lọ́hún kẹ́ kí wọ́n bá wa sọ nígbọ̀wọ́ rẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ bá fẹ́ àlùbáríkà yín
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ nígbọ̀wọ́ nu Ramadan báyìí, nígbà tó lọ tán àwọn èèyàn fẹ́ tọ́lọ́run gbọ́ gidi gan. Ẹni tí àsìkò tí wọ́n fi gbọ́ àtẹni tí ó sponsor rẹ̀ tí ó sọ nígbọ̀wọ́ ni ò sí. Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ ti tú àsìkìtà nu Ramadan ẹ̀, ẹja tú jáde bẹ́ẹ̀ náà lẹ́yìn Ramadan. Kò dín yín lọ́wọ́, kò sì ní sọ yín dolo sí, ẹ sì ní dolo sí. Ẹ fi kún ara prógráàmù yẹn, fi kún ara sẹ́tẹ̀ǹsì, Ọlọ́run ó gbà ní ìbádà, Ọlọ́run bá yọ́nú sí a.
Director program wa, Alhaja wa Adédayọ̀ Adéwuyì, àwọn náà ní pé àwọn ní gbólóhùn méjì.
Ẹ máa fi àwọn ọ̀fà sí.
Táwọn fẹ́ bá wa sọ.
Lórúkọ general manager wa, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Imam ìlú Ọ̀fà. A mọ̀ pé igi ńlá la gbá, ìwọ wa ó mú ẹja ńlá ni. A dúpẹ́ lọ́wọ́ yín pa pè yín bí ojú yín ṣe dítọwọ́ náà tún dí tó, ẹ sì jẹ́ wa pé tọ́ bá ti jẹ́ pé ọ̀rọ̀ tọ́lọ́ náà ni, gbogbo àtẹ bá ń pè mí ní màá dìde náà ni, àjíǹde ara yóò máa jẹ́, eléyìí ò ní ṣe àṣemọ́. Gíwá wa wọ́n wà ń tà báyìí, wọ́n ní kí n máa kí yín. General manager làwọn máa pè báwọn tàbá ti ní gíwá wa báyìí. Lórúkọ wọn, a dúpẹ́ lọ́wọ́ yín pa pè yín, ẹ sì jẹ́ wa, eléyìí ò ní jẹ́ àṣemọ́ fún gbogbo wa. Lọ́dún tó ń bọ̀ á tún pè yín o, lógo Ọlọ́run, Ọlọ́run fún gbogbo wa lẹ́mìí àtàlàáfíà.
Lọ́jọ́ mẹ́ta làwọn fi wá.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ti lọ́jọ́ mẹ́ta làwọn fi wá. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, àwọn ọmọ ìyá wa ní Kwara TV wọ́n ń bẹ́ ta, àwọn náà wọ́n fi ọ̀rọ̀